Ṣe ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọṣíṣẹ, ogbó atọ́, àsúre ìwòrìwòfún. Olódùmarè ọba ọlọ́jọ́ èní, mo ṣèbà, ọba akọ́dá ayé, ọba aṣẹ̀dá ọ̀run, ọba tó dá ohun tó ń mí, bẹ́ẹ̀ ó dá ohun tí kò mí. Mo ṣe ìbà ajunilọ, mo wá ṣèbà ẹ̀yin tólódùmarè gbélé ayé lé lọ́wọ́, nítorí ẹ̀yin lẹ ní àdáṣe ló máa ń wuni, ìbà kò gbọ́dọ̀ wuni. Èyí tí mo ṣe lónìí, kí ẹ má ṣe jẹ́ kó wun mí, bẹ́ẹ̀ ẹ má sì fi hun mí. Mo ṣé ní ìwúre pé lọ́jọ́ tòní àti ní ọjọ́ gbogbo, àtèmi àtiyín, a ò ní rọ́rọ̀ ìbànújẹ́, bẹ́ẹ̀ ìbànújẹ́ ò ní tọ́ sémi àtiyín. À á ṣẹ́gun ọ̀tá ilé, à á ṣẹ́gun ọ̀tá òde, à á ṣẹ́gun amọniṣeni, afàìmọ́niṣeni tó tún ń báni dárò, à á ṣẹ́gun wọn. Ogun wàhálà ó kéré ó tóbi, á jìnnà sémi àtiyín. A à ní rọ́rọ̀ ìdààmú, bẹ́ẹ̀ a ò ní rọ́rọ̀ ìṣòro. Nítorí Ifá kan ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé akógilápá ní fira ẹ̀ ṣokùn, adífá félénìí ní ilé, ó bùkàn fún tòde. Wọ́n ń bá Ọ̀rúnmìlà ṣọ̀tá, wọ́n ní kí baba ó kára ńlẹ̀, ẹbọ ni kó ṣe. Ọ̀rúnmìlà gbẹ́bọ lọ́pọ̀lọpọ̀ ló bá rúbọ. Ǹjẹ́ elénìí ní ilé o, elénìí ní òde, kí ni mo rà nígbà yín o? Ifá ni ó yọ̀ọ̀da pa yín jẹ. Mo ṣé ní ìwúre pé Ifá Olókun asọ̀rọ̀dayọ̀, Olúwa Olódùmarè á bá èmi àtiyín, á bá wa ṣẹ́gun ọ̀tá ilé, á bá wa ṣẹ́gun ọ̀tá òde. Bẹ́ẹ̀ a ò ní rí ọ̀rọ̀ ìbànújẹ́. Ìbànújẹ́ ó kéré ó tóbi, á jìnnà sémi àtiyín. A à ní rí wàhálà, bẹ́ẹ̀ sì ni a ò ní kan ìtóṣòro. Nítorí Ifá kan náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní kúlúkúlú wọn ò sọ lórí ọ̀tá, ìrẹ̀ wọn ò wọ̀ sí pọ̀rọ̀pọ̀rọ̀ odò. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá lọ rè ṣọkọ ìbànújẹ́. Wọ́n ní ó kára ńlẹ̀, ẹbọ ni kó ṣe. Ó gbẹ́bọ lọ́pọ̀lọpọ̀ ló bá rúbọ. Ǹjẹ́ kí ló wá bá mi lé ìbànújẹ́ lọ? Èṣù ọ̀dàrà. Ifá ló wá bá mi lé ìbànújẹ́ lọ, Èṣù ọ̀dàrà. Mo ṣé ní ìwúre pé ìbànújẹ́ á jìnnà sémi àtiyín. A ò ní mọ̀ korò, bẹ́ẹ̀ a ò ní jẹ́ korò, a ò ní jáyé ìnira, bẹ́ẹ̀ sì ni ara ò ní ni wá. Gbogbo nǹkan tó ń jẹ́ ogun ìnira, ogun ìkorò, wàhálà, ìdààmú á jìnnà sí èmi àtiyín lónìí àti ní ọjọ́ gbogbo. Mo ṣe ìwúre náà ní orúkọ Ọ̀rúnmìlà, Ẹ̀rítúndé, Alágbàwí àti Olùgbàlà wa. Àṣẹ.